Láti 20 ọdún sẹ́yìn ní Ọ̀ṣìlẹ̀ tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédàpọ̀ Adéwálé Tẹ́júoṣó ti ń tẹnpẹlẹ mọ́ ìgbélárugẹ àti ṣíṣe àwòkọ́ṣe ọba Bíbélì ìyẹn Dáfídì, ẹni tí ó di ààyò Ọlọ́run nípa ìwà ìdúpẹ́ àti yíyin Ọlọ́run. Ọba àlàyé náà ni ó máa ń kó àwọn ọba, àwọn ìjòyè, àwọn ọmọ ọba jọ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run lọ́dọọdún láti yin Ọlọ́run, ìyẹn ọba àwọn ọba. Nínú ètò ti ọdún yìí ni àwọn olùjọ́sìn ti yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ nínú ìwé Sáàmù orí 100 ẹsẹ̀ 4, èyí tí wọ́n fi àwọn ohun èlò orin yin Ọlọ́run lógo láti dé iwájú rẹ̀ pẹ̀lú ọpẹ́. Ọba Tẹ́júoṣó ni ó léwájú nínú orin ìjúbà nígbà tí Ọ̀jọ̀gbọ́n Ebenezer Obey Fábíyì tí ó léwájú orin ọpẹ́ bí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń kọrin ẹ̀mí bíi Àyàn Jésù, Fúnmi Àràgbáyé, Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù àti àwọn yòókù tí wọ́n yin Ọlọ́run tọkàntọkàn. Nínú ètò ọ̀hún èyí tí ó wáyé fún odidi wákàtí 8 gbáko ni wọ́n ti kọ àṣàyàn orin àti oríṣiríṣi orin tí wọ́n sì gba àdúrà fún àwọn ìjọba gbogbo àti orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọ àgbáyé fún àmúpadàbọ̀ àlàáfíà. Nínú ìwàásù ọba àlàyé kan, ìyẹn Ọba Sunday Ọládàpọ̀ Oyèdìran ti Ìjerò ni ó ṣe ìwàásù lórí ìdí tí ó fi yẹ kí gbogbo ẹ̀dá padà sọ́dọ̀ Ọlọ́run kí wọ́n sì máa ṣe ìfẹ́ rẹ̀.
Olúwa ń retí ààrẹ orílẹ̀-èdè yìí tí ó kéde ọjọ́ kan láàrin 365 days wípé ọjọ́ àwẹ̀ àtọjọ́ àdúrà ni. Ohun tí Jósáfátì ṣe nìyí, ó kó àwọn ọmọ Júdà jọ láti wá ojú Olúwa, ó yan àwẹ̀ àti àdúrà, ó ní kàn fi wá ojú Olúwa.
Fún Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó, àwọn olórí àti àwọn tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n sọ pé ohun tí ó jẹ́ ìbójúsùn ètò bẹ́ẹ̀ ni láti lè mú kí gbogbo ẹ̀dá padà sọ́dọ̀ Ọlọ́run kí wọ́n sì ṣe ìfẹ́ rẹ̀. Nígbà tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ètò ọ̀hún èyí tí ó ti wáyé fún 20 ọdún gbáko ni wọ́n gba àdúrà síwájú sí i fún ìgbélékè agbára Ọlọ́run nínú ayé wọn. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.